Kí lorúkọ?
Please, please.
Ma?
Unit 16, Ward 5.
Unit 16, Ward 5.
Ẹ jẹ́ bá àwọn èèyàn wọn sọ̀rọ̀. Àwọn representative ẹgbẹ́ kọ̀ọ̀kan.
Let's find someone that can speak English and microphone can
Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáńláyé láti ìkànnì Àgídìgbò 88.7, 16 Ward 5 ní Adó Èkìtì. Yes, ẹni tó represent PDP ní unit àwọn rèé. A dẹ̀ rí wípé nínú result wà pẹ̀lú wa, òun ni a ti gbé tẹ̀ rí ìsìn gbogbo bí result ẹ ṣe wà nìyẹn. Abẹ́bí làwọn béèrè kan bẹ̀rẹ̀ láti bí pé nígbà tí accreditation títí tó fi parí, tó fi kọ result, kí lẹ lè sọ nípa ẹ̀? Ṣé ó wà clean, ṣó wà fair, no complaint, and you are PDP representative, kò dẹ̀ sí complaint kankan pẹ̀lú result tẹ́ rí pẹ́ ní nǹkan tẹ́ ẹ níná fún yín, kò sí pọ́nràbò wọ́n tàbò, kò sẹ́ni kankan tó dà yín láàmú. Ẹ ṣé, thank you very much. Ok, ẹ sáré bá wa sọ ní òyìnbó pápápá àbí? Ok, SDP.
Ọmọ ẹgbẹ́ yìí ó Yorùbá ní o.
Kí lorúkọ yín?
Láwùmí.
À ń wò wípé result sáré yìí, ó dàbí ẹni wípé ẹgbẹ́ yín kọ́ ló gbégbá orókè nínú result tó ṣò yìí. SDP níyìn, ẹgbẹ́ yín kọ́ ló gbégbá orókè, APC láríkó lead ní unit yìí. Báwo ló ṣe jẹ́? Ṣé báwo nínú yín ṣe rí? Ẹ bá ń gbóhùn sókè.
Ìbò yẹn lọ dáadáa.
Ok.
Bọ́ àwọn kan sì wà tó yẹ pé wọ́n ṣe sí àǹbá tó yẹ pé òun ló yẹ kí má jẹ́ pọ̀ díẹ̀. Nǹkan tí mo rí ni kò síjà. Ìtàdẹ̀ nínà wọ́n fún wa. Kò ṣáà rí pé sí àǹbá ni.
Ok.
Àwọn kan ta ìbò wọn.
Àwọn kan ta ìbò wọn. Wọ́n ta ìbò wọn níbo, fún àwọn wo?
Wọ́n mọra wọn, àwọn tó ta ìbò.
Níbi tá a wà náà.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àṣírí tó bá ṣẹlẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ kí ló ṣẹlẹ̀.
Nǹkan tí mo rí ni pé tẹ́ bá wo má jù yẹn, ẹ rí mọ̀ pé àwọn tó tán náwó tán nára, àwọn náà ní máàkì pọ̀ tó yẹ pé kì í ṣe pé willingly àwọn èèyàn náà fi tẹ̀ bẹ́ẹ̀.
Ṣé àwọn ọmọ ológun wá bí tó ń force àwọn èèyàn ni?
Wọn kò síjà o, wọn ò dẹ̀ force wọn.
Ẹ̀hẹ́n, so báwo náà ṣe wá ń force ní nǹkan tẹ́ ẹ sọ́ọ̀sì ń dẹ́ pé forcefully ni wọ́n dìbò?
Wọ́n force wọn, wọ́n force wọn. Nǹkan tí mo rí bẹ́ẹ̀ ni pé tán bá ti tẹ ìbò yẹn, wọ́n ṣú ẹ̀ sáwọn èèyàn. Tó yẹ pé a lè bá àwọn ọlọ́pàá sọ̀rọ̀. Ṣé ń gbọ́? Tó yẹ pé tán bá ti dìbò yẹn tán, wọ́n ṣú ẹ̀, wọ́n ṣẹ̀ lọ bá àwọn èèyàn kan lẹ́yìn. Wọ́n settle mi ò mọ bá yẹn ń ṣe yẹn. So nǹkan tí mo rí bẹ́ẹ̀ ni tó yẹ kí má jẹ́ pọ̀ tó.
Ok. Ṣáwọn kan kówó wá bí ni?
Mi ò wá mọ àwọn tó kó àwọn ojú náà fi ń bára wọn sọ.
Ẹ̀ẹ́dẹ̀ mẹ́gbẹ́ wọn.
Mi ò èmi pátá agent mi dílé mi dúró sí, mo ṣáà ń rí wọn bá ṣe ń tẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀ mọ àwọn ẹgbẹ́ tó ń fi nǹkan síbẹ̀.
Mi ò mọ̀ wọn.
Ẹ mọ̀ wọ́n àbẹ́rù ń bà yín.
Ẹ̀rù ò bà mí o, ẹ̀rù olówó bà mí. Ẹ̀rù ò bà mí rárá. Nǹkan tí èmi rí bẹ́ẹ̀ ni.
Ok. So kí lẹ ní láti kí lẹ fẹ́ sọ?
Ẹ
Because wọ́n ti kọ result already.
nígbà tó ti ṣe nǹkan tó wá report pé wọ́n fagídí mú òun dìbò, nǹkan tí èmi rí lèmi sọ.
Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ lẹ́gbọ́ yẹn. Wọ́n ti ka result, òun náà láti show yín yẹn ní unit 9 níbi tá a wà yìí. Adó Èkìtì la wà yìí. A tẹ̀síwájú láti máa wo àwọn unit yẹn unit by unit láti wo àwọn result tó ń jáde lọ́kan-ò-jọ̀kan.
Ṣé mi ò rí nǹkan tí mo rí?
Your party agent come and I said you are going to use that. Are we writing? Writing in what?
Àmọ́ bóyá ó wà lẹ́yìn yẹn o. Ẹ jẹ́ lọ lókè.
Pọ̀ lókè yẹn. Ẹ já lọ sókè yẹn.
Òkè yẹn náà là ń lọ tẹ́lẹ̀.
Àwọn ọmọ Yorùbá wá ń sọ̀rọ̀ láti ṣe ẹgbẹ́ òní sí i. Táwọn bá ti ń bọ̀ ó máa pọ̀ tó jẹ́
Bẹ́ẹ̀ni, is the wrong.
sílẹ̀ yìí ó ní ìtìjú ní àwọn bá a ṣe ń lọ yìí àtúndọ̀ àti parí àwọn èèyàn fẹ́ máa gbọ́ nǹkan ó lè borí rédíò lára.
Ó yà bàbá mi. Ó lè sórí rédíò lára.
So, as you can see, we are presently in Ado Ekiti. We are moving from one polling unit to the other as we speak. Presently, the situation of things is that the elections have been concluded in majority of the places, and what we have now is counting and sorting of election of votes so far. And so we have been to a number of polling units. We've seen how things went there. We have seen what people have to say about the whole electioneering process. We have seen how everything has gone. And now we are moving to another polling unit where we have people waiting for the election so far.
Check it.
So presently we are at Ward 6, Unit 5, Ado Ekiti, Eleyimi compound.
Unit 5, that's Eleyimi compound.
Okay, good afternoon, sir.
Don't worry, don't worry.
Your name?
My name is Mr. Bejide Gbenga, and I'm party agent for APC.
Okay. For APC. How would you assess the election process so far?
First of all, I would like to commend the people of Ekiti State for their peaceful conduct and their turnout. It's impressive, and we pray the subsequent election will be increasing. But ditto what we have today, we commend Ekiti State, Ekiti people, and the INEC. You can see around, people are very peaceful, and the officiating into the final stage of the election, which is collation. After they have already declared the results and everybody is happy, both the parties, agents have embraced themselves. They see it as a game, which is a spirit of sportsmanship.
Okay, did you notice any sort of irregularity whatsoever since morning? Has there been complaints of perhaps any issue with the INEC officials or even voters at all? Was there any sort of irregularity?
To be fair to my father's land, The INEC officials, they have been good. And don't let me forget to commend the security agents because they've conducted themselves in a peaceful manner as a true Nigerian who is after a true democratic system. The security has been good. The INEC officials are doing their job, while the parties, BUAPC, PDP, and APC, SDP, or whatever party who has participated, have conducted themselves very well. No complaints, though at initial stage, about 5 minutes of starting the accreditation and voting, the system want to be malfunctioning.
Due to, okay, the card reader you mean.
No, due to unexposed to cloud.
Okay, the card reader you mean, right?
Later on, yes, unexposed to cloud, just 3 minutes.
It malfunctioned for how many minutes? And okay,
So, but once the officials understand that they need to expose the card reader to cloud, we started having a clear picture of the accreditation and everything.
okay, so
Since then, everything has been moving clearly.
there were allegations of vote buying in certain places across the state. How would you react to that? Was there any case of such here?
Well, as a voter and as a party agent here, I can't be everywhere. And if it is allegation, it's still an allegation. So I'm not there. But ditto where I'm conducting and where I've seen the conduct of the INEC and the people of Ekiti State, I didn't see anything in vote buying here. We conduct ourselves. People vote for their respective party of their choice. Nobody is interfering in their affairs.
Okay, on a general note now, I want you to tell us what has been the outcome of the election so far. Your party, what's the vote count for your party and the rest of the parties?
Yeah, I can't read out offhand, but you permit me to read out from my already written down has been declared by the official here.
Okay, of course, go ahead, go ahead.
At least the APC has 198 votes, PDP has 44 votes, SDP has 53 votes, PRP has 1 vote, NRM has 1 vote, APGA has 2 votes, YPP has 1 vote, LP has 2 votes, ADC has 5 votes, and ADP has 7 votes, while we have a void vote of 12.
All right, thank you very much. I'd like you to take it again. Your name, the polling unit we are, and the ward.
My name is Mr. Abejide Gbenga.
Ẹ kú ìrọ̀lẹ́, ẹ dẹ̀ kú iṣẹ́ takuntakun látàrí. Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá, wọ́n
No, Ward 6, Unit 5, Eléyìnmí compound.
unit 5 ní Adó Èkìtì, níbẹ̀ la wà báyìí.
Eléyìnmí
Ó fi allegation kankan yín wípé ẹgbẹ́ òṣèlú APC gbé ẹ̀ ń ta ìbò, àti pé ẹ̀ ń ra ìbò, wọ́n ń dọ́gbọ́n ṣẹ́jú sí yín, wọ́n dẹ̀ ń ta ìbò fún yín.
kan.
Ṣé plan yín nìyẹn láti kí election tó wọlé?
Ṣe rí tọ́rọ̀ ìbò bá ti délẹ̀?
Ṣé àwọn pé máa ní caucus meeting?
Ṣe rí tọ́rọ̀ ìbò bá ti délẹ̀? Lákọ̀ọ́kọ́, kí n tó máa sọ̀rọ̀, bí mo ṣe sọ lédè olóyìnbó, màá kọ́kọ́ kí àwọn INEC official wa, màá tún kí àwọn security agent wa, màá tún kí gbogbo ẹgbẹ́ tán díje ní ipò gómìnà yìí, wípé màá tún kí àwọn ará ilé ní Èkìtì nítorí pé wọ́n jáde wìtìwìtì, tí a dẹ̀ ń gbàdúrà pé ìjáde ti ọdún 4 tó ń bọ̀ á tún ju eléyìí lọ. Ṣùgbọ́n ní kí n padà wá sí ìbéèrè yín, ṣe rí ní ìbò number one, nǹkan àkọ́kọ́ tí màá kọ́ sọ ni pé Ward 6 Unit 5 ni mo wà. Aṣojú APC ń bí mi lè wà kirikiri, màá ní láti sọ ọ̀rọ̀. Ẹgbẹ́ OPC ò fi owó ra ìbò.
APC àbí OPC?
Ẹgbẹ́ APC ò fi owó ra ìbò.
Èló ni wọ́n gbé fún yín
Báwo ni wọ́n ti fẹ́ gbowó fún mi ju pé ẹ̀yin ọmọ ẹgbẹ́ a ṣe ìpàdé, ẹ bá àwọn ọmọ ẹgbẹ́ sọ̀rọ̀, ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ candidate wa.
nígbà tí ẹ̀ ń bọ̀?
Ìgbà tá a dẹ̀ bá wọn sọ̀rọ̀ candidate wa, ìgbà tó tẹ́ wọn lọ́rùn, a fi wọ́n sílẹ̀ kán di ìbò. Ìgbà tó dẹ̀ di ìbò, àwa súnmọ́ bí ìbò, INEC gbé jáde, wọ́n dẹ̀ ń kà á lójú gbogbo èrò ni àwa fi mọ̀ pé a ní 198 votes. So ní rírà ìbò, àwa ò ṣe rírà ìbò, kò dẹ̀ sí ẹgbẹ́ tó ṣe rírà ìbò níbí.
Yeah. Báwo nínú yín ṣe rí pẹ̀lú position tí ẹgbẹ́ yín mú bí?
Gẹ́gẹ́ bí ọmọ Èkìtì and gẹ́gẹ́ bí ẹni tí ó ti ń dìbò ní ibi tí mo wà, ní unit tí mo wà yìí, Mo rí i pé àwọn èèyàn wa ṣe dáadáa, ẹgbẹ́ wa mú òkè ń bí, tí mo dẹ̀ mọ̀ pé ní gbogbo bí ní Adó yìí àti ní Èkìtì State, ẹgbẹ́ wa máa mú òkè. A mọ̀ lóòótọ́ pé ẹgbẹ́ democracy là ń ṣe, ìjọba democracy nìyí. Tá bá dẹ̀ ṣe ìjọba democracy, àríbì kan táwọn ẹgbẹ́ kejì náà ti jáwé olúborí, ṣùgbọ́n mo mọ̀ pé ní tá bá máa fi collate pọ̀ ní àkókò yìí, ẹgbẹ́ APC ló máa jáwé olúborí, torí ní unit tèmi, ẹgbẹ́ APC ló jáwé olúborí.
So ẹ gbàgbọ́ wípé ẹ̀yin lẹ́ jáwé olúborí ní ìparí gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Now, pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, kí lẹ lè sọ nípa àwọn tẹ́jọ fi agagbága, pàápàá jùlọ PDP àti SDP?
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé gbogbo wa pátápátá, kò sí ọmọ àlè Èkìtì, gbogbo wa la jẹ́ ọmọ ọkọ lẹ́kìtì, àti ẹni tó ń díje ní ẹgbẹ́ APC, àti ẹni tó díje ní ẹgbẹ́ PDP, àti ẹni tó díje ní ẹgbẹ́ SDP. A rí i pé ní ìjẹta, gbogbo wọn sign nǹkan tá à ń pè ní peace accord. Nǹkan tá a dẹ̀ ti ń gbọ́, ìròyìn tá a ti ń gbọ́ báyìí ti jẹ́ kó yé wa pé àwọn tí ó jáde tó jẹ́ olùdíje yìí, wọ́n jẹ́ ọmọlúàbí. Ẹnìkan tá a bá ń ṣe ètò ìdìbò báyìí, ẹnìkan lá jáwé olúborí, ṣùgbọ́n ní gbogbo nǹkan tá a ti ń wò báyìí, gbogbo àwọn tó ń díje ló ti ṣe ìwà ọmọlúàbí, tí a dẹ̀ gbà pé tí INEC bá ti máa gbé ètò ìsìnbò jáde, gbogbo wa náà ló máa fọwọ́ gba ètò ìsìnbò yẹn because kò sí arúmọjẹ ńbẹ̀.
Kí lorúkọ yín?
Orúkọ mi ni Mr. Abejide Gbénga.
Thank you very much.
Yeah.
That's ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá káàkiri àgbáyé, ẹni tó ṣojú PDP níbi ìdìbò yìí, ìyẹn ní Ward 6, unit 5, àwọn rèé. Kí lórúkọ yín?
Àmọ́ orúkọ mi ni Fáṣíbà Dámilọ́lá tí mo ṣojú ẹgbẹ́ PDP ní Ward 6.
Ipò kélòó lẹ mú?
Níbi ipò kẹta.
Ipò kẹta. Ta ló mú ipò kejì?
SDP ló ní ipò kejì, APC ní ipò àkọ́kọ́.
Lórí wọn tàbí wọn ò tàbò, kí lẹ ní láti sọ? Ẹ̀yin lẹ ń sojú PDP bí wa.
Issue ìbò rírà àbí ìbò títà lọ́wọ́ àárọ̀ yẹn fẹ́ ní bákan bákan, fẹ́ lọ bákan bákan nínú àtàwọn agents ta takò, àwa kick against ẹ̀ pé kíní ò normal, pé kò yẹ kí kò bójú mu, pé kò yẹ kó rí bẹ́ẹ̀. So èmi láì kick against ẹ̀ immediately yẹn náà, wọ́n yà adjust ara wọn. So issue of kí wọ́n rà ìbò, wọ́n ta ìbò yẹn, ó wá stop. Ìgbà la wá rearrange ibi tá a gbé cubicle àti ballot box yẹn sí, a rearrange ẹ̀ sí corner kan tí wọ́n lè máa fi kankan tán dì yẹn wọ àwọn tí ó wà níta, so that issue of pé wọ́n ra àwọn tó ń ta yẹn kò wá síbẹ̀ mọ́, short ṣá.
Wọ́n láwọn kan fi tán bá dìbò tán wá fi hàn ẹnìkan.
Nǹkan tí mo sọ náà
Ṣé ó ṣẹlẹ̀ ń bí náà?
Lọ́wọ́ àárọ̀ yẹn, àwọn kan kọ́kọ́ fẹ́ máa show rẹ̀ nígbà tá a kọ́kọ́ gbé àwọn bọ́ọ̀sì yẹn sí ibẹ̀ yẹn bọ́ sọ́wọ́ ìta díẹ̀. Ìgbà tá a rí pé ibẹ̀ yẹn ò pé àwọn èèyàn fi àwọn èèyàn rí nǹkan tí àwọn èèyàn tẹ̀, àwa agree pé ká gbé sí ibi tí ojú àwọn èèyàn ní sí, so that issue of buying and selling of votes yẹn á lè dínkù, kò ní lè wáyé mọ́. Àwọn èèyàn lè gbà sí wa lẹ́nu náà nígbà tá a sọ yìí pé ká rearrange ibi tí a gbé àwọn bọ́ọ̀sì yẹn sí, wọ́n lè gbà tó bí wọ́n rà bọ́n tàbí yẹn wá stop.
So nǹkan tẹ̀ ń sọ fún wa ni wípé ìbò yẹn lọ bó ṣe kó lọ.
Lọ́wọ́ àárọ̀ yẹn ló fẹ́ ní bákan bákan nínú padà lẹ́yìn àárọ̀ yẹn bí tí wọ́n wà ní ọ́fíìsì wa lọ.
Ẹni tí ó bá jẹ́ result overall, I mean overall result, ẹ ready láti gbà á nínú ẹgbẹ́ yín?
Ah, definitely. Nínú ẹgbẹ́ wa.
Kò ní síjà, kò ní sí wàhálà.
Sí ìtàkùn.
Bẹ́ẹ̀ ṣe ṣe kò kẹta ìbáwọn nínú yín ṣe rí?
Really, everybody, gbogbo èèyàn ló fẹ́ kí òun gbégbá rókè ní nǹkan tí èèyàn bá ń ṣe, but kò possible náà kí gbogbo wa ká lè gbégbá rókè lẹ́ẹ̀kan náà. Èèyàn kan náà la gbégbá rókè tí èèyàn kan wà ní ẹ̀yìn ẹ̀. Á gba ipò tá a wà lénìí, àlẹ́bílí agbára àgbàgbà yìí pé tó bá di èyí tó ń bọ̀ lọ́jọ́ iwájú, pé a tún sa ipá wa láti lè gbégbá rókè ní tó ń bọ̀ ní ọjọ́ iwájú. But ìta rí lè ní ìsìn, ọkàn mi gbọgbẹ́ díẹ̀, because èrò ọkàn mi ni àti àdúrà mi ni pé ká gbégbá rókè, torí yẹn ló lè mú kí inú èmi as a person tí mo jẹ́ ọmọ ẹgbẹ́ dùn. But bóyá rí nsìn, Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí dan kí ká dúpẹ́ fọ́lọ́run, ká lè gbàdúrà yìí pé èyí tó ń bọ̀ lọ́jọ́ iwájú kó dára ju eléyìí lọ.
Very quickly in English, how do you assess the whole of the electoral process?
During the voting and the accreditation, everything was intact, but it was a bit clumsy in the morning. But we both, the party agents both resolved heads together to resolve issues so that there will not be quarrel or fight here. And all glory to God, we agreed and we settled the misconduct in the morning, so everything went very well. After that, our money stopped.
Okay, and after that, security and every other thing.
Yeah, I even appreciate the security here because people are rushing to vote. They were eager and rushing to vote in the morning. So the whole thing was like, the whole thing was like it want to collapse, but we thanked our security agent. They called for reinforcement. When they got here, they put everything in order, so everything went well. After that morning something that happened in the morning. When they called the security agent parading the environment, they were here in the morning. They talked to the people that they to be patient and advise them to be calm. That everyone we vote. So all glory to God. They cooperated with the agents, the security agents then. So everything went accordingly. Everything went very well.
Okay, what's the position of the party now in the election here?
Yeah, we are number third. We are the third. APC was the first party. YSDP was the second. We are the third.
So are you ready, given the observation so far, are you ready to accept whatever the outcome of this election is?
Yeah, everything really went well here. Everything. Aside the fact that it was a little bit rowdy in the morning, everything went well. So I, me as a person that I'm representing my party here, I'm accepting the results that happens here because there is no casualty here. So with that fact, I'm ready to accept the results we got so far.
Your name, sir?
My name is Alabidele Ezekiel.
Okay, you are
an observer.
From which organization?
From JDPC.
Okay, so from your assessment as an observer, what do you have to say about the whole electioneering process here?
Yeah, the process is well organized, but in the morning there was a little bit interruption. So between the party agents and the impatient of our voters. So after a while, the issue was resolved amicably and the voting continues because the officers had to stop due to interruption anyway. So after the resumption, so the voting continues.
Okay, so we got reports that there was an issue with the INEC card reader and all. What do you have to say about that? Was it true or?
Yes, some people, their fingerprints cannot easily identify. So maybe due to the status of the fingers or the process of the machine. So, but I want to believe the machine is 95% okay.
So do you think that had any effect on the election at all?
You mean the machine?
Yes, the failure of the machine at some point.
No. I don't think so. Because everyone that came here, they cast their votes correctly and perfectly.
So it did not cause any delay at all. Okay, so as an observer, I want to ask you, we got reports about vote buying and vote selling in various places, including here. How would you react to that? What do you have to say about that? Did you notice anything of such?
I couldn't see anybody physically collecting money, but people are saying it. But I did not see anybody giving another person's money physically. So,
But you also got the report that they were vote buying, vote selling.
Yes.
All right, your name once again.
My name is Alabidele Ezekiel. Thank you.
Ní ṣókí lédè Yorùbá, ẹni ẹ̀rí ẹnìkankan tó ń sanwó ìbò pé mo ti dìbò fún yín, ẹ bá mi mówó.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, ní ibi tí èmi wà àti àyè tí mo dúró sí,
Gẹ́gẹ́ bí ẹni tó ń wòye.
ẹni tó ń wòye, mi ò rí èèyàn kan gbòógì tí mo lè ní tí ó tẹ́wọ́ síwájú láti gba owó fún ìdìbò.
Ẹ ṣe mọ̀ pé wọ́n á ṣe é smartly ni, wọ́n à ní ṣe é pé ọyá wá gbà o, mo ti dìbò fún ọ o. Ẹ̀yin náà dẹ̀ gbọ́dọ̀ wò wọ́n pẹ̀lú òye làgbà wò.
À ń gbọ́ dẹ́ ní àkókò kan, ó dé ìkóríta kan, so tó fẹ́ di pé tẹ́ kí n wò ó. So nígbà
Kí n tó sanwó, ṣé kí n tó sanwó wà mẹ́?
tẹ́ ẹ kò àti tẹ́ kò fi kí n rí i. So ìgbà tí àwa kan tá a ṣe àkíyèsí rẹ̀, so a ṣe àyípadà.
Kí ló kàn ń bẹ̀ tó fi ní kí n tẹ̀ kó rí? Ẹ ṣe ṣèwádìí.
Òun náà ni a béèrè. So later on, a ní láti sún àwọn àpótí ìdìbò yẹn síbi tí ẹnikẹ́ni kò lè wọ̀. So tó bá ti ṣe.
Àwọn wo ni ó ń ṣe tẹ̀ kí n rí yẹn?
Láàárọ̀ àwọn èèyàn pọ̀ síbí, wọ́n pọ̀. So tó di pé wọ́n á tán bá ti dìbò, á wá di pé kán mú gangan gan bí ilé pé kíní, àwa sọ fún wọn pé kò lẹ́tọ̀ọ́ sí.
Ẹ kàn ṣe mí ní fífọ̀ kan, ẹgbẹ́ wo ni?
Kì í ṣe ẹgbẹ́.
No.
Àwọn tí wọ́n ń di ìbò ló fẹ́ ṣe àṣehàn.
Àwọn wo náà ń ṣe é sí?
Àwọn èèyàn pọ̀ ń bì, àwọn èèyàn pọ̀ ń bì.
But wọ́n ti ní àwọn tán fẹ́ ṣe é sí àbí?
Mi ò
Ṣé ẹ ṣèwádìí lórí àwọn tán ṣe sí?
mọ àwọn tó ń ṣe é sí.
Ní tilẹ̀ ń tọ́lọ́hún.
Mi ò mọ àwọn tó ń ṣe é sí. Mi ò mọ àwọn tó ń ṣe é sí.
Observer nìyẹn náà, ó yẹ kẹ́ ẹ get ẹ̀.
Ní àyè tá a fi mí sí, ní àyè tá a fi mí sí, mo ní láti wòye. Mi ò lérò àti lọ challenge tó nǹkan bó ṣe yẹ kẹ́ kó lọ. Ìgbà tí a wá wẹ̀, a ṣe àtúnṣe rẹ̀.
Orúkọ yín?
Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Ọ̀gbẹ́ni Délé Àlàbí. Ẹ ṣé.
Ẹ ṣeun.
That is the situation of things. We've spoken with voters, we've spoken with an observer who has told us what he has observed so far since morning, since the electioneering process began. He has told us what he noticed in terms of corruption in the process of the electioneering process, in terms of course, vote buying and vote selling. Although he could not expressly say that, establish that truly or otherwise, there was vote selling or vote buying. But we all heard him when he said that he noticed that voters were trying to show their votes, their ballot papers to some people who stood behind them, just to ensure that they see them, they see that they actually voted for one party or the other. The party we could not establish, but well, that was what was noticed by the observer as he reported to us. And so we are moving now to another polling unit to see what the situation of things are there, and so that we can know what exactly is going on. As we can see, we still have security agents, we have men of the Federal Road Safety Corps, FRSC, also doing their job, moving from one place to another, as especially as traffic gradually eases now, because we understand that by 4 p.m. there will be gradual movement, and so movement of vehicles actually. And so we're beginning to, we're at another polling unit now. Very soon we're going to speak with voters here too to let us know what is going on, what's the situation of things so far, what did they observe, what can they tell us about the electioneering process thus far. But on a general note, I think it is commendable, it is noteworthy to mention that actually the process has been quite peaceful from all of the places we have been to since morning. We have heard that
Báyọ̀.
So as you can see, we don't know what is going on there, but we can see that some people are charging at us not to have them on record. We suspect that something fishy is going on there, and definitely you can trust us to let you know whatever is happening there. But I can tell you that something is actually fishy there, because from what we can see, if nothing is wrong, if nothing fishy is going on, there should be no reason for them to ask journalists, to ask pressmen not to have them recorded. But of course, we're going to let you know whatever it is that we are able to unveil, that we're able to get from there. Whatever it is that's going on, we'll let you know. Well done, sir. Okay, sir.
Ẹ̀yin èèyàn wa, bó ṣe ń lọ ni à ń tẹ̀lé ní ìpínlẹ̀ Èkìtì. Yes, àwọn ibi tá a wà for now, ọ̀pọ̀lọpọ̀ result ni wọ́n ti collate tó yẹ pé wọ́n ti ń forward ẹ̀ sí INEC office. So a máa lọ sí INEC office láti lọ mọ kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ṣùgbọ́n àwọn ibi tá a dé, kò síjà, kò sí wàhálà, kò sí fàákájà kankan, gbogbo nǹkan lọ bó ṣe yẹ kó lọ. Yes.
Tó ṣẹlẹ̀ ní tẹ́lẹ̀.
Ní kékeré, àwọn ibẹ̀ yẹn tí ẹ wò láìpẹ́ yẹn, wọ́n ti parí ìdìbò ńbẹ̀. So wọ́n kàn yanjú àwọn ọ̀rọ̀ ní àárín ara wọn léyìí tí.
Wọ́n ń ṣe àwọn
So nígbà tá a ṣèwádìí ní lórí tó ń ṣẹlẹ̀, a rí i pé owó
kìíní mo dúró sí.
Kì í ṣe ibùdó ìdìbò tó lọ.
owó ni wọ́n ń ṣe, wọ́n ń gbìyànjú àti pín owó.
Ẹgbẹ́ bí Dìbò ń bẹ̀ owó níbẹ̀.
So ẹ̀yin tẹ́ rí nǹkan tẹ́ rí yẹn, ó túmọ̀ sí pé wọn ò fẹ́ ká mọ̀ pé
Ẹ̀ ṣe pariwo
Yeah, yes.
àwọn pín owó ń bẹ̀.
wọ́n láwọn lè dè mí lókun.
They were scared of the press, and they tried to intimidate us so that we don't get to know what is going
Wọ́n láwọn lè dè mí lókun.
So
But I
on there. But from our findings, we
that's what is
eventually got it.
were able to establish that that was what was going on.
happening.
They were showing money to voters who have voted for a particular party.
Exactly.
Although we cannot establish the party, but we can tell you that that's exactly what was going on there. So we're now moving to the INEC office now, to where we'll be reporting live the collation and announcement of results so far. So once we get there, we'll let you know and we'll have it reported to you.
Okay, John nìyẹn. Ó yẹ lọ check 4.
Okay, this is okay, this is polling unit 1, polling unit 001.
61. Ṣọ́ọ̀tì ni.
So as you can see, those are the results of the election, of the votes of the